Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. A kú ọdún Kérésìmesì, ẹ kú pọ̀pọ̀ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì. Ẹ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún àánú ojú rere tí ẹ fi wò wá, tí ẹ rán ọmọ yín wá sínú ayé láti gbà wá là, láti gbà wá kúrò nínú ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé wa. A dúpẹ́ ìbí Jésù tí ẹ bí fún wa ní àkókò yìí àti ní àkókò yìí tí àwa ń ṣe àjọyọ̀ ìbí Jésù yìí. A sì gbàdúrà wípé ìbí Jésù yìí yóò mú àlàáfíà, ayọ̀, ìgbéga, ìtẹ̀síwájú wá sínú ayé wa lórúkọ Jésù. Àti wípé a ò ní kábàámọ̀ àkókò yìí lórúkọ Jésù. Tó ti a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Olúwabùkọ́lá ya kó tí a mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere lórí ètò Kò Sí Mímì lénìí. Eh? I wish you a Merry Christmas. I wish you a Merry Christmas. I wish you a Merry Christmas and a Happy New Year. Good tidings I bring to you and your kid. I wish you a Merry Christmas and a Happy New Year. A kú àsìkò yìí. Lórí ètò Kò Sí Mímì lénìí, ohun tí a máa gbé yẹ̀ wò lénìí ní orí ètò Kò Sí Mímì, ohun tí a ó gbé yẹ̀wò lénìí ni pé bí kò bá sí àyè. Ẹ jẹ́ kí n mú Bíbélì kíkà mi nínú ìwé Lúùkù, Lúùkù orí 2, ẹsẹ̀ 6 àti 7. Ó kà báyìí pé, Lúùkù orí 2, ẹsẹ̀ 6 àti 7. Ó sì ṣe nígbà tí wọ́n wà níbẹ̀, ọjọ́ rẹ̀ pé tí òun yóò bí. Ó sì bí àkọ́bí rẹ̀ ọkùnrin, ó sì fi ọ̀já wé, ó sì tẹ́ sínú ibùjẹ ẹran, nítorí tí àyè kò sí fún wọn ní ilé èrò. Tí àyè kò bá sí, bí àyè kò bá sí, Màríà rèé ó bí Jésù Kristi, ó bí sí ibùjẹ ẹran. Kí ni ìdí tí ó fi bí sí ibùjẹ ẹran? Nítorí pé kò sí àyè ní ilé èrò. Nítorí ní àkókò yẹn wọ́n ń ṣe census. Bùrọ̀dá ẹ wá kà wá census, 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 census. Wọ́n ṣe census, èrò pọ̀, àtàrúgbó, àtòyìtì, àtomidan, àtọmọdé ni wọ́n wá fún census. Ó wá bọ́ sí àsìkò tí Màríà náà wá fún census. Òbí tẹ̀, ó ń rọbí, ó fall into labour. Ó fẹ́ bímọ nìyí. Kò sí àyè ní ilé èrò, kò sáyè ní hospital, kò sí àyè ibi tí ó lè lọ. Ó sì wò ó pé Yorùbá máa ń bọ̀ wọ́n ní bá àbáràdán, àáfò dẹ̀ṣẹ̀ bọ. Bá àbáràdán, àáfò dẹ̀ṣẹ̀ bọ. Ó wọ̀ tó wò sí pé ayé ò sí, ayé ò yọ, ọmọ sì leléyìí tó ń bọ̀ yìí. Ibi abárí ẹ jẹ́ á dúró ká bímọ. Ó sì wọlé ibi ibùjẹ ẹran, ó sì bímọ ń bẹ̀, ó sì mú ọmọ náà, ó tẹ́ sí ibùjẹ ẹran. Olùràpadà, ẹni tó máa gba gbogbo aráyé là, Jésù Kristi, òun la bí ta tẹ́ sí ibùjẹ ẹran yìí o. Olùgbàlà, olùwòsàn, olùtúsílẹ̀, ọmọ aládé àlàáfíà, òun la bí ta tẹ́ sí ibùjẹ ẹran yìí o. Kí ni ẹ̀kọ́ tá a wá fẹ́ kọ́ ń bẹ̀ bí kò bá sí àyè? Kérésìmesì ọdún ń lọ pọ̀pọ̀ ṣìnṣìn ń ta báyìí. Ẹlòmíràn, àyè tó yọ fún ni láti ra ẹja. Ṣùgbọ́n nítorí pé ìyá Bílíkì ti ra màálù, ìyá Bílíkì, wọ́n ti ra adìyẹ ọdún, wọ́n ti ra turkey, turkey ńlá gìrì wọ́n ti rà á. Èmi náà gbọ́dọ̀ rà á. Bẹ́ẹ̀ kò sí àyè, àyè ẹja ló yọ fún ẹ àti pọ̀nmọ́. Ó sì rẹ́ja àti pọ̀nmọ́, kò ṣe sọ́bẹ̀ kó jẹ́. Ẹ́? Ah, no, rárá o. Ah, Mama Princess, tẹ bá raṣọ tán rà, ṣáná wọlé ní sequence lace, ṣáná wọlé ní ìyá Princess rà. Èmi náà mo gbọ́dọ̀ show wọn kán lè mọ̀ pé èmi náà ti wà arrive, èmi náà ti dìde, mo ti, ẹ̀hẹ́n, èmi náà gbọ́dọ̀ ra tèmi. Bẹ́ẹ̀ àyè sequence ò yọ fún ẹ, kò sáyè yẹn. Àyè àǹkárá ló yọ fún ẹ. Ó sì lọ́jà kó ra àǹkárá, kó gbé style tó dáa, kó gbé sára, kó wọ̀ lọ́jọ́ ọdún. Ó má wọ ago aláago ṣiṣẹ́. Lọ́dún tó lọ, mo sọ pé nígbà tí mo wà ní kékeré tí mò ń gbé lọ́dọ̀ granny mi, pé lọ́jọ́ ọdún, ọjọ́ ọdún Kérésìmesì, granny mi ẹ̀bà ló máa tẹ̀ fún mi, ẹ̀bà, ẹ̀bà tá tẹ ẹ̀bà tá gbóná yáyáyá, màá fi gbé ta pé, "Ìyá mi o, ó ṣe jẹ́ lọ́jọ́ ọdún ẹ̀bà ni màá jẹ. Kí ló ṣe jẹ́ ẹ̀bà ni màá jẹ? Méje ẹ̀bà lọ́jọ́ ọdún o." Granny mi á sọ fún mi pé ṣé rice tí gbogbo ayé ń sè yẹn, òun ò ní sè é, nítorí gbogbo rice tí mò ń wò yẹn ó sì ń padà bọ̀ wá bá mi ń bí. Nǹkan tó sì sọ lóòótọ́, á bá sì múṣẹ. Tó bá fi máa di ọwọ́ ọ̀sán báyìí, àwọn èèyàn máa máa gbé rice wá. Ní rice tèmi ò sè ń lé yẹn tí mo jẹ bá o, mo sì padà wá máa jẹ rice yẹn o. Bá à bá Kú lọmọdé, a máa jẹran tó jẹrin lọ. Wípé o ò ṣe rice ọdún yìí léléyìí, pé ọwọ́ ẹ̀ ò ká rice nígbà tí rice tiẹ̀ ti wá dowó gegere báyìí. Tó bá jẹ́ gàrí lọ́wọ́ ẹ̀, ká tẹ̀bà, tẹ̀bà, jẹ́ ká jẹ̀bà, jẹ̀bà, kó ká sọbẹ̀ ẹ̀gúsí sí, ká fi jẹ̀bà. Nǹkan tágbára ká nìyẹn. Kò sáyè, kò sáyè ní ráì, kò sáyè fún rice náà ní àkókò yìí. Kò túmọ̀ sí pé ò ní jẹ rice. Jésù Kristi léléyìí, nígbà tí wọ́n fẹ́ bí, kò sáyè, kò sáyè níbi, kò sáyè ní hospital, kò sáyè tí wọ́n máa bí, ó sì bí sí ìbùjẹ́ ẹran. Ṣùgbọ́n ṣó wá dín Jésù Kristi kù ni? Ṣó ní pé kó má ṣe olùgbàlà aráyé mọ́ ni? Ṣó ní kó má gba aráyé là nítorí a bí sí ìbùjẹ́ ẹran ni? Ibi tá a bí ọ sí gan ò determine. Ohun tó ń là kọjá ń sìn sìn kò determine o. Ọjọ́ ọ̀la rẹ ló matter. Ẹ́ ṣe báwa rèé, àwa tá a lọ sí primary school, àwọn primary school gbọ́gọ́jọ gbọ́gọ́jọ oníkakí. Ṣe báwa rèé lẹ́ni primary school tá a máa wọ kakí, tá a máa wọ jálàwọ́ tá a bàtà lọ sí primary school. A lọ sí nursery and primary school o, a lọ private o, government school la lọ o. Ṣùgbọ́n ṣé bí òun rèé lẹ́ni yìí, Ọlọ́run gbé wa sókè, ìwọ àti èmi. Rántí ibi tá a ti ń bọ̀. Ṣé bẹ́ẹ̀ yẹn determine pé nítorí wọ́n ti bí wa? Bàbá Adébóyè, nígbà tá a lọ fún ètò ẹja lọ́pẹja, bàbá sọ wípé òun leléyìí, bàbá òun wípé àwọn akúṣẹ̀ tún máa ń pè ní ọba akúṣẹ̀, tó dẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ tó jẹ́ pé ìgbà tí bàbá àwọn ra umbrella, umbrella agbòòrùn, umbrella, mi sọ pé PDP o, PDP ẹgbẹ́ umbrella, irọ́, umbrella tó fi ń borí, pé ìgbà tí bàbá àwọn rà, àwọn celebrate ẹ̀ bí wọ́n ṣe kúṣẹ̀ tó. Ǹjẹ́ nǹkan tí wọ́n là kọjá ń gbà yẹn, ṣé kò ti dìtàn lénìí? Ìwọ náà tó ò tí ì rówó ra chicken lénìí, ìwọ náà tó ò rówó ra rice lénìí, tó ò tiẹ̀ rówó ra òróró tó máa fi dín, tó máa fi ṣe ọbẹ̀ lénìí, ìṣòro ayé rẹ ó sì máa dọ̀rọ̀ ìtàn. Ìwọ náà dẹ̀ sì máa ra chicken, chicken tó rówó rà lénìí, wàá rà tí wàá fi tọrẹ fáwọn èèyàn. Adìyẹ tó rówó rà lénìí, ó sì máa rà tí wàá fi tọrẹ fáwọn èèyàn. Rice tó ò tí ì rówó rà lénìí fún Kérésìmesì, wàá rà tí wàá fi tọrẹ fáwọn ènìyàn. Ẹ́ má fojú tẹ́ńbẹ́lú ara rẹ̀, ọ̀rọ̀ ayé ò parẹ́. Ẹ́ wípé òun la ìṣòro kọjá lénìí pé ò rówó ra chicken, ò rówó ra aṣọ ọdún. Àà, o mélèé tó ní sílé, kó mú, kó fọ́, kó lọ, kó wọ̀ sọ́rùn. Ẹ́ bá kú lọ́mọdé, á jẹran tó jẹrin lọ. Ẹ́ wípé ibi tó wà lénìí kò determine ọjọ́ iwájú ẹ o. O ò rí jẹ, o lè má rí jẹ lénìí, o lè má rí iná lénìí, kò determine ọjọ́ iwájú ẹ. Ẹ jẹ́ kí n tún wá yàgẹ̀rẹ̀ lọ sọ́dọ̀ àwọn tó ń ṣàìsàn. Ìwọ tó ń ṣàìsàn lónìí, má ròpin o. Ọlọ́run olùwòsàn wà o. Èrè ìdí tí Jésù Kristi ti wá sáyé nìyẹn. Ó ní olè, ìyẹn Sátánì, ó wá láti pa, láti parun àti láti jí. Ṣùgbọ́n Jésù Kristi ó wá láti pa iṣẹ́ èṣù run. Àìsàn tó wà lára ẹyẹ, ara iṣẹ́ èṣù ni. Ṣùgbọ́n Jésù Kristi ti wá sáyé láti mú ìyẹn kúrò. Má rò pé ìjà àìsàn yìí kọ́ ló máa pa ẹ́, kò ní pa ẹ́. Ẹ́ nígbà táwọn ọmọ ẹ̀yìn Kristi béèrè lọ́wọ́ Kristi pé, "Ah, ọkùnrin tójú ẹ̀ fọ́ yìí, ta ló ṣẹ̀?" Jésù sọ pé kò sẹ́ni tó ṣẹ̀. Ó ní kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Ohun tó ń là kọjá yẹn, ká lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára ẹni. Ìmọ̀ràn ní tèmi, ẹ jẹ́ n gbà nímọ̀ràn yẹn. Ohun tó bá ti ká mọ́ ẹ lọ́wọ́, tí Kérésìmesì bá ká mọ́ ẹ lọ́wọ́, òun ni kó ṣe o. Má kọjá àyè ẹ o. Àyè tó bá ti wà ní kó lò. Tí o mọ̀ pé nígbà tá a fẹ́ bí Jésù, ibùjẹ ẹran ló wà. Jésù sì lọ sí ibùjẹ ẹran. Àbí Maria àti Joseph lọ sí ibùjẹ ẹran. Wọn ò torí ẹ̀ lọ gbà yín hotel pé, "Ah, ẹ̀yin olóhùntẹ́ẹ̀lì, ẹ fún wa ní nice room. A fẹ́ bí Kristi o, ẹ fún wa ní nice room. Tóṣù bá parí, a máa wá sanwó." Mbà bí àṣà ọmọ Ìgbò. Má kọjá àyè ẹ, ṣé bó ti mọ́ ẹlẹ́wà sàpọ́n, bó bá ti mọ́ yóò mọ́ o. Ọkọ ìyàwó á lọ́ọ̀dì o. Nǹkan tó bá ti ká mọ́ ẹ lọ́wọ́ ni kò ṣe o. Ṣé bó ti gbà, ṣé bó ti mọ́. Cut your clothes according to your clothes, not according to your size. Torí èmi ìyá rere ìbáyìí, kẹ́nìkan wá fún mi lọ́pàá kan aṣọ, kò ní kí n wá ní kánkán ọ̀pá kan yẹn kán cut according to my size, tó lè size mi? Irọ́. Nǹkan tó bá máa gbà, tó bá jẹ́ pé bùbá ló lè rán, màá rán bùbá. Bó jẹ́ ìró ló lè rán, màá rán ìró. Bó jẹ́ ṣimí ló lè rán, màá rán ṣimí. Aṣọ yẹn ló máa determine nǹkan tí mo máa rán. Nǹkan tó wà lọ́wọ́ ẹni kó jẹ́ kó determine nǹkan tó máa ná. Má kọjá àyè ẹ. Ní àkókò yìí, rántí January ń bọ̀, owó ilé, owó ilé ìwé àwọn ọmọ, owó ilé ìwé, proprietress ò ní gba ká lọ kábọ̀ o. Ó gbà bò dáhùn. Nǹkan tó bá ti ká mọ́ ẹ lọ́wọ́ ni kò ṣe. Àkú ọdún o, pọ̀nranranranran, àkú ọdún o, pọ̀nranranranran, àkú ọdún o.
Ọdún ayabo fún gbogbo wa o. Olúwabùkọ́lá Ayako, ìyá rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere lórí ètò Kò Sí Mímì ní. Merry Christmas and Happy New Year in advance.